Hello everyone, welcome to my channel. If you are yet to subscribe, please kindly click on the bell button so that you can know when I post the next video. My name is Abiodun Deinkoru. Let's get to business. Today we'll be learning how to count in Yoruba language. We'll learn how to count from 1 to 20 and then learn the basis of how to count from 21 upwards. So let's get to business. 1, 2, 3, 4, 5. So let's do it in Yoruba language. Ẹyọkan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá, mọ́kànlá, méjìlá, mẹ́tàlá, mẹ́rìnlá, márùndínlógún, mẹ́rìndínlógún, mẹ́tàdínlógún, méjìdínlógún, mọ́kàndínlógún, ogún. Again, ẹyọkan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá, mọ́kànlá, méjìlá, mẹ́tàlá, mẹ́rìnlá, márùndínlógún, mẹ́rìndínlógún, mẹ́tàdínlógún, méjìdínlógún, mọ́kàndínlógún, ogún. 1, ẹyọkan, 2, méjì, 3, mẹ́ta, 4, mẹ́rin, 5, márùn-ún, 6, mẹ́fà, 7, méje, 8, mẹ́jọ, 9, mẹ́sàn-án, 10, mẹ́wàá, 11, mọ́kànlá, 12, méjìlá, 13, mẹ́tàlá, 14, mẹ́rìnlá, 15, márùndínlógún, 16, mẹ́rìndínlógún, 17, mẹ́tàdínlógún, 18, méjìdínlógún, 19, mọ́kàndínlógún, 20, ogún. Then to count from 21 upwards, it's quite simple. The first thing is for you to know from 10, 20 to 100. So 10, we already know 10 is mẹ́wàá, 20 is ogún, 30, ọgbọ̀n, 30, ọgbọ̀n, 40, ogójì, 50, àádọ́ta. I will stop there. So to count from 21 upwards, from 21 to 25, or from 1 to 5, when you are counting from 21 or 31 or 41, from 1 to 5, you are adding to the previous 10, and then from 26 to 9, you are subtracting from the next 10. So I'll give an example. 21 is mọ́kànlélógún, 22, méjìlélógún, 23, mẹ́tàlélógún, 24, mẹ́rìnlélógún, 25, márùnlélógún, and from 26, mẹ́rìndínlọ́gbọ̀n. By the way, lé is to add or to top up or to have like an extra one on top of 21. So on top of 20 is 21. Mọ́kànlélógún. Then 26 is mẹ́rìndínlọ́gbọ̀n. 27, mẹ́tàdínlọ́gbọ̀n. So what do you think 28 will be? Yes, you are correct. Méjìdínlọ́gbọ̀n. 29, mọ́kàndínlọ́gbọ̀n. So ẹyọkan or ọ̀kan, they are both one. But in counting, it's mọ́kàn, mọ́kàn, mọ́kàndínlọ́gbọ̀n is 29, then 30, ọgbọ̀n. So that's where we will end today's lesson.
For you to be able to speak Yoruba after all these lessons, you have to be practicing. So as we learn, keep practicing. So today we've learned how to count from 1 to 20 and also learn the basics of how to count from 21 upwards. I will see you in the next episode. Please, if you are yet to subscribe, please subscribe so that you can know when I post the next lesson. Thank you and bye-bye.